Bámijí Ọlọ́sà Ọba tí mo wà ní agboolé Ọlọ́sà Ọba nígà Òkè Àpò níbí báyìí. So ọ̀rọ̀ lórí kábíyèsí ikú bàbá yèyé, a kí bàbá o, kádé ọpẹ́ lórí o, kí bàtà ọpẹ́ ní ẹsẹ̀ o, ká rí òòrùn wọn sásọpẹ́ o, kẹ́mi wọn gùn o, a kí wọn. Ẹ rí Ọlọ́sà Ọba, àjọ wá láti Ọ̀yọ́ ilé ni, àtẹ̀lé bàbá wa ni látọ̀yọ́ ilé. Kìí ṣe oyè nígbà tí wọ́n dé Ọ̀yọ́ pé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́. Àtìbá ni, ọba Àtìbá ni àwa tẹ̀lé wá sí Ọ̀yọ́ ilé, ẹ̀wọ̀ Ọ̀yọ́ yìí láti Ọ̀yọ́ ilé. Kódà gan-an nídùnrin àbí ó tó bí ọdún 8 sísìn, bàbá ní ká lọ wo Ọ̀yọ́ ilé wò, a sì wà nínú ẹni tí a jọ lọ bẹ̀ ní kábíyèsí tó lọ. Ìgbòho, a kọjá Ìgbòho, tá a bá kọjá Ìgbòho, a wọnú rìsáàfù yẹn lọ. Bó ṣe jẹ́ ni wípé kábíyèsí ikú bàbá yèyé, àárín wọn ò lè ṣe tú, kò ṣe tú, kò ṣe tú wò rárá títí wọlé ọmọ, torí wípé àwọn ò ní nǹkan kan tó ju ọba yìí lọ. A ní nǹkan kan tó ju ọba lọ. Ní tí ọba bá ní ká ṣe ni làwa gbọ́dọ̀ ṣe, àwa ò gbọ́dọ̀ kọjá ìyà wa kankan lọ́dọ̀ ọba. Ló fi jẹ́ pé kábíyèsí làwa ní, a ní nǹkan kan míì ju kábíyèsí lọ. Torí a ní ẹni tí a bá nájà ni à á wò, èyí wariwo ọjà. Àwọn ojúṣe wa ń bẹ bí ti wulẹ̀ ọmọ tí kìí ṣe pé àròsọ. Tí ó bá jẹ́ wípé ìgbà tí nǹkan tó jẹ mọ́ pé ká ṣe é nípa ọba gangan, àkàn bẹ tó jẹ́ wípé kìí sọ̀rọ̀ orí tí yóò ti ṣe àlàyé rẹ̀ fún yàn. Àmọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ ọba tí wọ́n jẹ́ kábíyèsí, wọ́n mọ̀ wípé àwa tá a jẹ́ ọmọ wọn ni àwa ṣe. Kìí ṣe olóyè àbẹ̀rọ, olóyè àbẹ̀rọ ilé ẹgbẹ́ kan no.
Ayẹyẹ ìdásílẹ̀ ọba tuntun.
Yes.
Báwo ni ayẹyẹ yìí ṣe ṣe pàtàkì fún ìlú Ọ̀yọ́ àti àṣà Yorùbá lápapọ̀?
Yóò dáa fún yín. Gbogbo àwọn èèyàn tí ń ṣiṣẹ́ lórí bí àwọn nǹkan yìí ó ṣe bọ́lọ́hún ṣe pé kó yẹ wá, kí gbogbo nǹkan ó neat bó ti yẹ kó rí, kí ìrìn àjò yìí kó sì yẹ wá, náà ni à ń níbẹ̀ lọ́hùn. Ọlọ́run sì dé kó yẹ wá lágbára Ọlọ́run. Èdè àìyedè, wàhálà Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ṣe rí àwọn tí a jẹ́ Ọlọ́sọ̀ Ọba, ń gbọ́ jẹ́ wípé àwọn wọ́n gbé kọmitì kalẹ̀ fún ìlú sẹ́gẹ́tì pé àwọn kọmitì, àwọn tí kálukú ó ṣe nì, tí kálukú ó ṣe nì, tí kálukú ó ṣe nì. Páàtì táwa wà, ìkángun kan làwa wà, torí ẹnì kò lè rí kó rí àyè kó tún rọrùn sẹ́gẹ́tì ẹ̀. Àmọ́ tá a wà lélẹ̀ rẹ̀ ni wípé bí Ọlọ́run ṣe ní padà lẹ́yìn wa tí ó sì dé ọyẹ wa lórí rẹ̀, àmójútó àṣẹ̀ṣẹ̀ máa ṣe Àwọn iṣẹ́ tiwa nu látìgbà tí bàbá gan kò tiẹ̀ ti jẹ́ pé kètí bàbá ò tí ì jẹ gangan alára là ń ṣe ojúṣe bí Ọ̀yọ́ ò ṣe ní dàrú. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó sì jẹ́ ni. Yes. Ilé Ọlọ́sọ̀ Ọba mò ń gbọ́, ìlú Ọ̀yọ́ la wà yìí, agboolé Ọlọ́sọ̀ Ọba náà ni. Gbogbo òmúra rẹ̀ náà ni pé wọ́n pìpì aṣọ bó láti ṣe aṣọ tèmi wọ́n ti rán tọ́yẹ́ pé wọ́n ti gbà lọ́dọ̀ télọ̀ ní ìsìn nígbà kan gbé wá fún yín ni wọ́n ti rán parí. Kò sí wàhálà kankan lórí ìmúra lórí nǹkan wọ̀nyí, kò sí múra, kò sí wàhálà kankan bẹ́ẹ̀. Kálukú náà múra lẹ̀ tọ́ra tí ń retí ọba yìí kó tó di pé ó dé là ti ń retí òǹgbẹ rẹ̀ ti ń gbé á. Nígbà tí yẹn bá ti á rí òǹgbẹ tí ń gbẹ̀yàn tẹ̀tẹ̀lẹ̀ tọ́wọ́ wá ró mi ọ̀gbọ́dọ̀ tó máa wòran mọ́. Nítorí àwọn tí ẹ béèrè tí ẹ sọ yìí ó jẹ́ pàtàkì, àmọ́ ọ̀rọ̀ orí sẹ́ẹ̀tì, ọ̀rọ̀ orí móhùnmáwòrán ó lágbára. Àmọ́ tí mo kàn mọ́ ń bẹ̀ ni wípé ọbọ̀ márùn-ún kọ́bọ̀ márùn-ún gbogbo yòówù tó bá ṣẹlẹ̀ kọ́bọ̀ gbà pé kádàrá ni. Ẹni tí ó fẹ́ gbé ẹtu lọ ńgbà tẹ́jọ́ dẹ̀gbẹ́ lọ, ó wá fẹ́ gbé ẹtu lọ, ó wá dá ẹtu ń pa, ó fẹ́ gbé lẹ̀ fún àwọn èèyàn tí ẹjọ́ dẹ̀gbẹ́, ó wá gbé ẹtu, ó wá ń lọ, ó wá ń lọ, ó gbé kọ́rùn báyìí. Àyàn kan wá ń gbé, ta ló gbé ẹtu, ta ló gbẹ́tu, ẹ wọ́rọ̀ ẹ kọ́lékọ́lé. Tó bá ní èébú tí wọ́n bú òun yẹn, ó dùn òun, wọ́n gbẹ̀tù lọ rẹ̀. Àní ẹ̀rọ ẹ̀ kọ́lékọ́lé tó wá lọ gbé ẹtu lọ bá gbé kalẹ̀ ní ẹ bá jọ wò jàkadì, ọ̀lẹ́ wọn gbẹ̀tù lọ rẹ̀ o. Àmọ́ ńgbà tí ọ̀ bóun gbọ́ pé ẹnìkan tiẹ̀ bú òun, ẹtu yóò gbé lọ gbé. Àwa ará Ọ̀yọ́ lápapọ̀ àtẹ̀yìn gbogbo ẹ̀yin odi tí ó wá sọ́yọ́ láti wá bá wa ṣàjọyọ̀ oríire tó kàn wá yìí, à ń bẹ Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ nígbà tó oríire tiwọn náà bá dé, Ọlọ́run ọba tó láyé tọ́lọ́run kò ní jẹ́ kí ó bàjẹ́, kò sì ní jẹ́ kí àwọn náà pàdé ẹni tí ó boríire ń jẹ́ máa náà lọ́wọ́. A rọ̀ yín gbogbo ẹni tí bá ti ń bọ̀ sọ́yọ́ yìí, kó sá wà nítorí tọlọ́run àti tànàbí mọ̀mọ́ sallallahu alaihi wasallam. Ẹni bá ti wà nítorí tọlọ́run kò ní bà nǹkan kan jẹ́. Tẹ́nìkan bá gún ẹnìkan, á wà sẹ́tù pé wọ́n á rí mi ni, àmọ́ èmi ló gún, màá fi ra mi hàn ọ́ máa kò tí mo wà ní kíní kan tó kàn dákun. Ọlọ́run ọba kó ṣàánú wa. Abdulwaheed Ọlọ́sà Ọba Oyèbámijí.
Orúkọ mi ni orúkọ ìyá náà látún sọ ọmọ náà. Èmi ni Idiat Abímbọ́lá aya Alákà ọmọ Ọ̀wọ́adé. Mo jẹ́ àbúrò bàbá ọba, so èmi ni mo kù ní bẹ́ẹ̀rẹ̀ wọn ní inú mọ̀lẹ́bí. A sì dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run bí àwọn èèyàn ṣe, bí wọ́n ṣe rálíràǹdí wa, tí wọ́n wá, tí wọ́n tẹ̀lé wa dé Aláàká lánàá, tí wọ́n sì tó bá wa wọlé bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ọkọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló sì bá wọn wá látèkó, àwọn míì wọ́n jẹ́ wọn láti Ìbàdàn, àwa àtọ̀yọ́ náà dúró dè wọ́n. A sì dúpẹ́ pé Ọlọ́run bá wa rìnrìn àjò, pé Ọlọ́run ò jẹ́ kí láburú ó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. A dúpẹ́ orí ọ̀kárí olúkálùkù lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ wa náà ni ó ṣoríire. Pé a lè pé gbogbo wa náà ni ó jẹ́ ìdílé ọba, ṣùgbọ́n oore ńláńlá Ọlọ́run ó sọ sínú ilé olúkálùkù, á jèrè àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Kò tíì sí nǹkan kan tó bẹ́ẹ̀ torí àwọn bàbá wa tí wọ́n tún ń Ṣàlàyé nǹkan fún wa ìyẹn tí wọ́n tàn wọ́n lẹ̀ sí pé tó ibi tọ́kàn tí wọ́n mọ̀ ṣe ní wọ́n jáde. Ṣe mọ̀ wípé n tí ọba sì tún wálé fún nìsín ni wípé ká bẹ̀rẹ̀ ètùtù ní ràbájì gan, ká bẹ̀rẹ̀ ká máa ṣe é lọ. Tá a bá ti bẹ̀rẹ̀ ètùtù, wọ́n máa lọ gbogbo ibi tó bá kàn. Kò tí ì bẹ̀rẹ̀, kò ì bẹ̀rẹ̀, ètò rẹ̀ náà ni à ń ṣe lọ́wọ́. Àwọn bàbá wa tí ò sí nílé ni wọn ò bá tún ṣàlàyé jù báyìí lọ. Kò tí ì bẹ̀rẹ̀. Irú ipa tí mò ń kó, irú ipa tí mò ń kó ni wípé àwọn tí wọ́n tún jẹ́ àbúrò lẹ́yìn mi, a jọ ń kóra wa jọ. Àwọn díẹ̀ ní ilẹ̀ báyìí, àwọn kan tún ti lọ ọ̀dọ̀ ọba lọ́hùn, wọn lọ kí wọn. Tó tí a fi ń jókòó tá à ń gbàlejò bí irú bẹ́yìn náà ṣe wáyé nísìn, oríṣiríṣi èèyàn ní wá. Àwọn oníṣẹ́ ọwọ́ wọ́n ń wá, wọ́n wà ń kí wa, a sì ń fún wọn níwèé, wọ́n ń kọrúkọ wọn lẹ̀, iléeṣẹ́ tí wọ́n ti wá, wọ́n ń kí wa. Àwa náà sì dúpẹ́ lọ́dọ̀ wọn, wọ́n ń bá wa ya ayọ̀ ìdùnnú. Ayọ̀ ìdùnnú náà kò sì ní tán lé olúkálùkù. Ọba jẹ́ bóun ní a ṣe ó jẹ́ ọmọ wa, ó jẹ́ àbúrò àwọn kan, ó jẹ́ ẹ̀gbọ́n fún àwọn míì. Ó kò gbé ilé, ilẹ̀ òkèèrè ló ń gbé, tó ti kàwé, tó sì ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run gbé bí tí ń ṣe dé, ìdílé wa náà ní í jọba. A pamọ̀ pọ̀, a jókòó, a sọ̀rọ̀ pé tó àwa náà ó yẹ ká dìde fún ntọ́lẹ́tọ̀ sí wa yìí. Wọ́n ti ń tẹ̀ wá mẹ́rẹ̀ tipẹ́, ṣùgbọ́n nígbà Ọlọ́run sì gbé bí tí ṣe dé, ó dá wa lóhùn, a sì fà á kalẹ̀. Ọlọ́run, a gbàdúrà sí Ọlọ́run sì ní ó ṣeé ṣe. Ìpalẹ̀mọ́ tá à ń ṣe ni wípé à ń ṣe mítìn tá a fi tóra wa létí, tá à ń pera wa jọ, ẹni ó wà lẹ́yìn odi, ẹni ó wà nítòsí, a fi tóra wa létí. A sì ń pera wa ní bóyá ọ̀sọ̀ọ̀sẹ̀ tàbí oṣù tá a fi ń ṣe mítìn. Inú olúkálùkù sì dùn sí wípé nǹkan rere fẹ́ ti inú ilé wa jáde wá, wọ́n sì fọwọ́ sí i. Kò gbé bí ṣe mọ̀, bàbá tó bí oníṣẹ́ ìjọba ni, oníṣẹ́ ìjọba ni bàbá ẹ̀. Tó ibi iṣẹ́ gbé wọn lọ, ibẹ̀ ní ń gbé lọ́dọ̀ wọn. Ṣakí ló ti ka primary rẹ̀ àti secondary school kó tó di wípé ó further education rẹ̀. Ṣùgbọ́n àwa sá mọ̀ wípé ọmọ ẹ̀gbọ́n wa ni. Orúkọ mi ni Aya Alákà Idiat Abímbọ́lá ọmọ Ọ̀wọ́adé. Mo sì jẹ́ àbúrò bàbá ọba, tó èmi ni bẹ́ẹ̀rẹ̀ nínú ìdílé. Ọlọ́run ó máa bá wa gbé, kọ́lọ́run ó sì máa ràn wá lọ́wọ́, kó tọ́ wa sọ́nà. A lè yí pé n tá a ṣe nìyí tọ́lọ́run ò bá lọ́wọ́ sí, ṣùgbọ́n a mọ̀ yí pé Ọlọ́run ó lọ́wọ́ sí gbogbo ní pé à ń gbìmọ̀ láti ṣe pé kílùú ó lè tòrò, kílùú ó ní lọ síwájú, kí gbogbo nǹkan dáa, kí ará ìlú kí wọ́n sọ̀rọ̀ wa ní dáadáa, kí iléeṣẹ́ wà, kí gbogbo nǹkan lọ dáadáa, ká má rí wàhálà kankan, ká sì má rí jàgídíjàgan tí ó ba ìlú jẹ́. Kọ́ wọ́n mọ̀ mọ́ wípé à àsìkò tí ẹni wọn ò kò sí ohun tó ṣe dáadáa, lásìkò dáadáa kọ́ wà. Ọlọ́run ó gbàdúrà wa.
Níwà tútù, ó sì jẹ́ ní ìrẹ̀lẹ̀, ó sì máa gbáláyè, ó sì máa kẹ́gun mọ́ra, tí wọ́n àbí nìkan yẹn kó gbòòyàn mọ́ra. Nígbà tó ń sọ̀rọ̀ gbà tó dé lánàá, ọlọ́yin bá ní ìbéèrè, ọláyè wà fún un. Lánàá ní bọ́dì, tó bá ní ìbéèrè, ní béèrè, wọ́n lè dá wọn lóhùn. Gbogbo ìgbàkigbà ilẹ̀kùn tó wà ní sílẹ̀. Kò sí wàhálà ní ọdún kí ló dáa. Ó tún fi yé wa pé ẹni bá ní tó fẹ́ dáṣẹ́ sílẹ̀ nílùú, kó wá wá dáṣẹ́ sílẹ̀. Ibikíbi tó bá nílẹ̀ sí, kò sí pé tó bá ṣe ní báyìí tó wù Ọláyé wà fẹ́mi bọ̀ àsìkò ìgbà tó ń wà yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ìyàwó tó ìyàwó ẹ̀ wọ́n lè sọ kó bá jọ fọwọ́sowọ́pọ̀ ẹgbẹ́ ìgbà tó wà dé ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò yọ yàtọ̀ bẹ́ẹ̀ ní sì lágbára lọ́wọ́ náà ó ti ń rí bẹ́ẹ̀ náà àárẹ̀ náà ni ọlọ́mọdé wọ ará àdúgbò ẹ̀wọ̀n mi.
Kò sí ńbẹ̀ tẹ́lẹ̀.
Síbẹ̀ tẹ́lẹ̀.
Àwọn solar light.
Kúrò àbábẹ́rẹ́ wa bọ́ọ̀lù èdè títì.
No, kì í ṣe, ṣùgbọ́n àwọn èèyàn tí fi ń dá a lọ́lá. Àtàdúgbò.
Nígbà wà náà ṣe nǹkan tó bá wá ẹrù gbogbo ẹ̀sìn bẹ nígbà àgbáyé yìí. Kò síbi tí èèyàn ò dé, kò síbi tí èèyàn jáde sí.
Táwa náà sì ń dáná, olúkálùkù ń jẹun.
Gbogbo wa sì dùn ọ́ lágbára lọ́wọ́ náà máa dà lásìkò tí àdúrà. Orúkọ mi ni Ọmọọba Wàsíù Ọ̀wádé.
Orúkọ èmi ni Ọmọọba Kabir Olúwaṣèyí Ọ̀wádé, tí mo jẹ́ ẹ̀gbọ́n sí kábíyèsí Aláàfin Abdulhakeem Abímbọ́lá Ọ̀wádé, ikú bàbá yèyé, kábíyèsí o. So mo jẹ́ ọmọ bíbí inú ilé Alágùrè, nílé ọmọọba bàbá Adéròmú, Àrẹ̀mọ Adéròmú, Ìyàndá Ẹlẹ́wù Ẹ̀tù. So nígbà tí a kọ́kọ́ gbọ́ wọ́n ànáǹsì ọmọọba Abímbọ́lá Akeem, kò sí ẹnikẹ́ni tó fọkàn sí. Lọ́jọ́ náà, ọjọ́ Jímọ̀ ló bọ́ sí, mo sùn ní pé kí n tó lọ kí Jímọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n pè mí tí mo dìde, mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ẹ́ Ọlọ́run ṣe tóbi tó báyìí, àṣẹ títóbi rẹ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Olúwa ṣe. Wọ́n ń bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ń sun ẹkún torí mi ti ẹ̀ mọ̀ bí mo fẹ́ jọ, mi mọ nǹkan tí mo fẹ́ wí. Torí mi àti kábíyèsí sọ̀rọ̀ kò tí ì jọjọ́ kẹta lọ. Mo sọ pé ẹ ṣáàjà máa gbàdúrà, àdúrà ṣáà ni ẹja máa ṣe. So tí wọ́n wá sọ láàrin ọjọ́ kẹta tó wá ní wọ́n pè wọ́n, inú mi dùn, tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní báyìí sì inú wa dùn débi pé báyìí ayẹyẹ ti ń bẹ̀rẹ̀ gan nínú ilé gan, ojoojúmọ́ la fi ń sọdún. Tí kì bá ṣe tàwẹ̀ tó wà ń ta ní èrò gidi lẹ́ máa bá ń bíbà ojoojúmọ́ lọ́dún, ó kálukú lọ mówó ibi tó kálukú tọ́jú owó sí ló ń lọ mọ́wọ́ ẹ̀ jáde, inú ẹ̀ fi ń dùn tó kálukú ń ṣènáwó. Ṣùgbọ́n báyìí náà ayẹyẹ náà máa bẹ̀rẹ̀ tó bá ti kù a week a máa bẹ̀rẹ̀ ayẹyẹ náà. Gbogbo ẹ̀ tó bá lẹ̀ débi jíjẹ múmu níná lílò ní ìrọ̀rùn ló máa bá dé lágbára Ọlọ́run. Ọlọ́run ní kó òfin ló ń sọ̀rọ̀, Ọlọ́run nípa ẹnì kọ̀ọ̀kan báyìí. Kábíyèsí jẹ́ nìkan tí ara ẹ̀ balẹ̀, tó dẹ̀ nífẹ̀ẹ́ bí ẹ̀, tó fẹ́ràn àwọn ọmọ ìyá, àwọn ọmọ bàbá ẹ̀. Kò sí nǹkan tẹ́ ẹ bá bá sọ tí kì í gbọ́. Tẹ́ ẹ bá ti pè, tẹ́ ẹ bá ti sọ fún pé nǹkan báyìí mo fẹ́ rí kábíyèsí, ara ẹ̀ ti yẹ, ó máa jókòó tì yín, bá farabalẹ̀, á gbọ́ yín yé. Tí ò bá yé yín, tẹ́ ẹ bá ń bá kábíyèsí sọ̀rọ̀ lọ́wọ́ sí, tẹ́ ẹ bá sọ nǹkan kan, á wò pé à bọ̀dá ọ̀nkú, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ẹ̀ tí ẹ lẹ́fẹ́ sọ̀rọ̀ kan ẹ̀ tí sọ̀rọ̀ yẹn, ẹ ṣàlàyé jẹ́ kí n gbọ́. So ó máa gbọ́rọ̀ yín yẹn, ó máa gbọ́ dáadáa. Lọ́jọ́ kẹta, ọjọ́ kẹrin, tó bá tuntun yín pè á lọ́rọ̀ tẹ́ ẹ sọ fún mi, mo gbọ́ dáadáa o. Tó jẹ́ nìkan tó máa ń gbọ́rọ̀ èèyàn, tẹ́ bá fẹ́, tẹ́ bá ti sọ fún un, ó di múmú ṣe nìyẹn. Níparí, mo fẹ́ kí àwọn aráàlú kí wọ́n farabalẹ̀, wọ́n ní sùúrù. Ọba kábíyèsí ọmọ agbádùn ni, Aláàfin tó ro tiẹ̀ mọ́ tèèyàn ni, tó ro tèèyàn mọ́ titiẹ̀ náà. Tó kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ lágbọ́ tó bá wà níkàáwọ́ ẹ̀, tẹ́ bá bá dọ́dọ̀ ẹ̀, á ṣe fún yín pẹ̀lú rọrùn. So àwa náà ta rẹ̀ jẹ́ kábíyèsí náà fúnra rẹ̀, mo rọ kábíyèsí náà kó bá wa ní sùúrù. Gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ tó bá ń gbọ́, kó má fi ṣèbínú, kó má fi ṣèbínú, kó ṣáà mú mọ́ra. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo Ọ̀yọ́ ní ó padà gbádùn, ìlú àtùbà á túṣẹ fún gbogbo wa. Ọba àkọ́kọ́ ò tí ì jẹ látọjọ́ yìí. Àrẹ̀mọ Ọ̀wádé tó bí wa, àrẹ̀mọ lórí àrẹ̀mọ ló kú sí, kò tí ì jọba ẹ̀ títí tó ní ìgbà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sí. Ọlọ́run wa ní lẹ́yìn ẹ̀ àwọn ọmọ ọmọ ẹ̀ ń jẹ́.
Ọmọ sóríire lágùrè, Abímbọ́lá sanwó òye àlómi lágùrè, ìsọ́fòmí pọ̀. Wọ́n wá búra fọ́ba wa tí wọ́n kéde ọba, omi sì lálẹ́ wù lágùrè, wọ́n ní lálẹ́. Àwọn ọmọ sóríire lágùrè, gbogbo nǹkan ti rọ̀ sọ̀mù fún ọlágùrè, Abímbọ́lá sanwó òye. Àwọn ọmọ tó sí sóríire lágùrè, Ẹ̀rọ mi, wọ́n tún gbé sólà wá fún wa, wọ́n kó mi wá, wọ́n kó ná wá, aṣọ oríire lágùrè. Wọ́n tún gbé nǹkan ńláńlá bọ̀, àwọn ọmọ aṣọ oríire lágùrè. Abímbọ́lá san wá òye, Ọlọ́run pọ̀ tó gbómi wá òye, inú Ṣakí gbogbo gbéná wá òye. Àwọn ọmọ aṣọ oríire lágùrè àti sóríire Abímbọ́lá ti kórè bá wà. Abímbọ́lá san wá òye. Yes, sir. Tá ló ní èyí? Ẹ bá ṣe kábíyèsí bọ́lá àti fi kábíyèsí o. Mo sí gèlè fọ́kọ mi o. Mo sí gèlè fọ́kọ mi o. Èyí tó fi sí òní bọ́lẹ̀.
Olóyè Kúdẹ́fù Aláàfin of Ọ̀yọ́, Wàsíù Bọ́lájí. Mo jẹ́ ọ̀kan nínú wọléwọ̀de ọba. Tọ́ba bá ń bẹ ńlé, Kúdẹ́fù ń bẹ ńlé. Tọ́ba ò bá sí ńlé, Kúdẹ́fù ń bẹ ńlé. Tí ẹ bá ń pé ọ̀rọ̀ yọ̀ nǹkan jú, Aláàfin ò rebi kankan. Kúdẹ́fù wọn fi ń rìfáà sí pé bọ́ba bá jáde, àwọn bá Kúdẹ́fù ni. Tọ́ba bá ń bẹ, Kúdẹ́fù ń bẹ nínú ilé ni. Tọ́ba bá wàjà, Kúdẹ́fù ò ní kú ńbẹ̀. Láìfù bá kọ́lé alẹ́ gbé bẹ́ẹ̀ mọ́, ibi tá a jọ máa gbé ní ọ́fíìsì wa jọ. Ṣùgbọ́n tí ńjọ́ tí ìpínyà bá dé láàrin ikú sí àwa, wọ́n gbé wa lọ síbi tí wọ́n ó gbé wa lọ. So báyìí, à ń ṣèpalẹ̀mọ́ fún ọba tuntun. So ṣùgbọ́n ọba ò lè wọlé láì sọ̀rọ̀. So gbogbo orò tí wọ́n ó ṣe fún ọba, wọ́n gbọdọ̀ ṣe ní àṣepé kó tó di pé ọba ó wọ ààfin. So báyìí, wọ́n ń kọ́ ibi tí wọ́n ó ti sọ̀rọ̀ fún lọ́wọ́lọ́wọ́. Tẹ́ bá dé òkè bẹ́ẹ̀, ẹ rí ibi tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ pé ilé tí ó wọ̀, ibi tí ó ti sọ̀rọ̀ kankan. So iná ń bẹ ńbẹ̀ tí wọ́n ń ṣètò gbogbo eléyìí lọ́wọ́ báyìí báyìí báyìí. Ṣùgbọ́n nípa tinú ààfin kò tíì sí ètò kankan torí ìjọba náà ni ó ṣe gbogbo fún ọba. So tó bá yá, ọba ó padà wọlé padà náà ni. Ṣùgbọ́n báyìí ọba ò lè tíì wọlé tí ò bá tíì ṣe tó bá yẹ kó ṣe. So nígbà kan rí.
Bàbá, ẹni tí ọba bá wà nílé,
Bẹ́ẹ̀ni.
Tí ọba ò sí nílé,
Kúdẹ́fù wà ní, bẹ́ẹ̀ni.
Ẹ tún bá wa tan ìmọ́lẹ̀ sí ìtumọ̀ Kúdẹ́fù.
Ẹ̀rọ àmọ́ ẹ̀kẹ́ ẹ̀ ẹ̀. So ìtumọ̀ ẹ̀ ni pé tẹ́ Aláàfin rọ̀ yọ ẹ̀ ń kánjú. Aláàfin ò lọ ibi kankan, àbí ọ̀rọ̀ yọ nǹkan jù ní Aláàfin ò lọ ibi kankan. Aláàfin travel, Aláàfin ń lọ ìlú èbó, ń lọ Mẹ́kà, ń lọ gbogbo ẹ̀. Ṣùgbọ́n Kúdẹ́fù ò gbọdọ̀ kúrò nílé. Ó lè fà pé tí gbogbo ẹni tó bá wá béèrè ọba, Kúdẹ́fù wọn mọ̀ ọba, wọ́n sì bọba nù. So òun ni ó gbà wọ́n lálejò. Títí wọ́n bá sì rí Kúdẹ́fù Aláàfin náà wọ́n rí. Bẹ́ẹ̀ sì rí wọléwọ̀de ọba, ẹ̀ lè rọ́ba. Bẹ́ẹ̀ bá rí Kúdẹ́fù, ẹ̀ lè rí Aláàfin. Torí nínú ìgbàgbọ́ Yorùbá ni pé Kúdẹ́fù ni ìgbàgbọ́ wọn pé ẹni tí ò lè jẹ́ kí nǹkan kan ṣe ọba. So tí ọba ṣe ọba, Kúdẹ́fù ni ó ṣe. So n tó fi jẹ́ pé Kúdẹ́fù ni ọba jáde, ọba ò jáde, Kúdẹ́fù ń bẹ nílé. So sá ah ẹ̀rọ gbà mí táìmù orí iṣẹ́ ẹlẹ́sẹ̀ lẹ́fẹ̀ẹ́ fún mi ṣe. Kúdẹ́fù jẹ́ wọléwọ̀de ọba, ó sì jẹ́ ó jẹ́ bí ìgbà tí èèyàn bá mú ọkọ tó mú ìyàwó. So Kúdẹ́fù ló ní gbogbo ilé tálàfin ọba sílé. Tálàfin tó dé, Kúdẹ́fù náà ló ní nílé. Torí pé gbogbo àlejò tó bá dé, Kúdẹ́fù náà wọ́n kọ́kọ́ rí. Òun lé ọ̀kan ni ilé mi. So gbogbo àlejò tó bá dé, tó bá pé láyé ìjọ ni, tí ó bá ṣe pé lóòótọ́ ẹ̀ tí wọ́n lọ sùn ní tí wọ́n lè má rọ̀bà ọjọ́ mẹ́ta, ọjọ́ mẹ́rin inú ilé ní ilé àlejò wọn àti ibi tèmi náà sùn. Wọ́n jẹ ni wọ́n mu ni o. Níbẹ̀ ni wọ́n ti máa fún wọn ní tí wọn kálukú ó jẹ tí wọ́n ó mu. So títí tí ọba ó fi dé. Tí ọba bá wá dé, wọn ò lè dá ọba rí náà láì jẹ́ pé mo bá lọ sọ fún Aláàfin pé Ṣùgbọ́n èmi ó ti rí inú màá róde pé eléyìí ò lè ṣe ń sùtà, kò sẹ́ni tó lè hàn lé mọ̀, màá tó jẹ́ wọlé. Bó sì wọlé náà, a gbọ́dọ̀ tún dúró tì pé àmọ́ irú ìgbésẹ̀ tó lè gbé. Ọ̀rẹ́ ń bẹ nínú ọ̀rẹ́, ọ̀tá sì ń bẹ nínú ọ̀tá. A gbọ́dọ̀ wà jọ wà ní. So tí iṣẹ́ kúdẹ̀fù ni. So bó ṣe rí nu.
Ní àwọn ẹbí pàtó tó ń jẹ oyè Kúdẹ̀fù?
Ó ní pàtó. Ìyẹn wọn ṣàdédé mú yàn pé wá lọ jẹ oyè. Gbogbo àwọn ẹmẹ̀wà ọba ní tẹ́ ń wò yẹn. Òǹkálùkù ìdílé kọ̀ọ̀kan ni wọ́n ti mú òǹkálùkù ìdílé kọ̀ọ̀kan ní joyè wọn. Tẹ́nìkan bá kú, wọn ó tún mẹ́lòmíì wá láti ìdílé wọn. Kò ń ṣe pé wọ́n kàn rí lórí kọ̀ pé ẹ lọ mẹ́nìkan wá. So òǹkálùkù lọ́yìn sì ń pé tí ọba ńlẹ̀ tí ọba lóko èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo surroundings Aláàfin ó fi òǹkálùkù bẹ́ẹ̀. Tí wọ́n bá gbọ́ ládùúgbò rẹ̀, ọ wá jíṣẹ́ fún kúdẹ̀fù láàárọ̀. Kúdẹ̀fù ó jíṣẹ́ fún Aláàfin, kí wọ́n rí ládùúgbò rẹ̀, ọ wá sọ fún láàárọ̀. Wọ́n fi ń pè tí ọba ńlẹ̀ tí ọba lóko èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Kò sí pé Aláàfin náà máa gbọ́ gbogbo nǹkan. Ṣùgbọ́n àwa tó fi sí surrounding làá máa wá kó ìròyìn bá bá pé tí ń ṣẹlẹ̀ ládùúgbò wa ni, tí ń ṣẹlẹ̀ nígbà tí ń ṣẹlẹ̀ ní bó ṣe rí nu.
Ọba tí ọba tuntun tí ó jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ṣókí, ẹ gba àwọn ará ìlú Ọ̀yọ́ nímọ̀ràn àti ọba tuntun Adé Oyèbádé náà.
Hmm.
Ẹ lè wá sọ orúkọ ibi tá a wà yìí.
Ṣé ibi tẹ́ ẹ wà yìí? Ààfin Aláàfin tìlú Ọ̀yọ́ lẹ wà yìí. Orírun ilẹ̀ ìṣẹ̀dálẹ̀ Yorùbá ní káàárọ̀ oòjíire, Aláàfin ni. Ọba tí fọba jẹ ni. Kò sí ọba míì tó lè fọba jẹ lẹ́yìn Aláàfin. Yóò dé wọn ládé. Ìṣẹ̀ǹbáyé ni. So kò ṣeé yí padà. Bóyá wọ́n ṣe bá ṣe báyé náà ni wọ́n ṣe ń sáyé lọ. But nímọ̀ràn mi, ọba tuntun tó jẹ Ọ̀wọ́adé Abímbọ́lá Ẹlẹ́wù Ẹ̀tù one. So a bẹ Ọlọ́run fún wọn. Bọ́lọ́run ṣe fẹ́ ayé rọ bàbá wa Adéyẹmí lọ́rùn, kó tó rọ̀ àwọn náà lọ́rùn jù báyìí lọ. Kọ́lọ́run fi ayé rọ̀ wọ́n lọ́rùn jù báyìí lọ. So bí wọ́n ṣe rí ìgbà lò, kọ́lọ́run jẹ́ àwọn náà rí ìgbà lò bẹ́ẹ̀. So bí wọ́n ṣe ráyé ṣe, kọ́lọ́run jẹ́ kí àwọn náà rí ayé tiwọn náà ṣe bẹ́ẹ̀. So kí eku ó máa ké bí eku, kí ẹyẹ ó sì máa ké bí ẹyẹ, kí èèyàn máa fọhùn bí èèyàn. So kí ìlú Ọ̀yọ́ má bàjẹ́. Kọ́lọ́run sọ ìgbà tiwọn yìí, kó sọ di ìrọ̀rùn fún tonílé tàlejò àti ọmọdé àtàgbàlagbà. Gbogbo àwọn tí wọ́n ń gbé yẹn pé nígbà ìlú ò bá rọrùn náà ni èèyàn pé èèyàn travel, èèyàn lọ ìlú kan kílò tó ń wá, nígbà ìlú rẹ̀ bá rọrùn. Gbogbo ẹni tó lọ oko tó lọ odò, gbogbo wọn náà wọ́n darí wálé nígbà tí ìlú wọn bá ti dáa. Ẹ bá wò, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà lẹ́yìn odi tọ́jú ọmọ Ọ̀yọ́. Ṣùgbọ́n nígbà ilé bá ti dáa, so gbogbo wọn náà wọ́n padà wá ìlú wọn padà. So ẹni ará rò ìgbẹ́yìn odi o. So ẹni ará bá ní náà ni pé tí mo bá fi lélẹ̀, bóyá mo bá tó débò mi, ara ó dẹ̀ mí. So ní kálukú fi jáde nílùú tí ó wá àrànṣe lọ. Ṣùgbọ́n ìgbà tí wọ́n yìí, ìgbà ọ̀tun ní ó jẹ́ fún gbogbo tó nílé tàlejò fún nílùú Ọ̀yọ́. Àsìkò wọn rọrùn. Gbogbo ohun tí wọ́n bá ń àdáwọ́lé wọn yóò máa ṣeé ṣe. So
Látìgbà ìkéde ọba Ọ̀wọ́adé yìí, báwo ni ìlú ṣe ti
Ah, ṣe rí àfi bí ìgbà tí wọ́n bá gẹṣin nínú èèyàn gan, ẹlòmíì ò lè, kò sẹ́ni tí ó bá, torí òǹgbẹ ọba gbẹ wá. So tí bá sì ń ṣèyàn, gbogbo wa, gbogbo aláǹgbá ló danú dé àmì tí náà. So gbogbo wa la nídìí ọba tó wáyé. Bó ṣe wá yọ tí ó yọ sí wa yìí, ó wá dùn mọ́ wa jù, àṣejù wọ̀. Irú mi ló dùn mọ́ jù, torí pé èmi nìkan mò ń dá gbénú ilé látọdún 3 t'Aláàfin ti kú, tí sì gbọdọ̀ kúrò ńbẹ̀, àti àwọn ẹmẹ̀wà ọba. So wọ́n ṣe, wọ́n tú àwọn ẹmẹ̀wà ọba ká, ó kù èmi nìkan. Bí gbogbo ìlú yìí ṣe tó, èmi nìkan ni mò ń gbé bẹ́ẹ̀, àti àwọn ìyàwó mi àtọmọ. So àdẹ̀sá nígbà ó jẹ́ pé tí ìran wa wà sí ni. So bí ikú bá dé tọlọ́run ni. So a sì wà ńbẹ̀ náà ni. Ṣùgbọ́n nígbà tí ọba yìí jẹ, àfi bí ìgbà tí wọ́n de nǹkan mọ́lẹ̀ tí Ọlọ́run wá tú, gbogbo ayé wá tú yẹ́yẹ́ tí wọ́n tú yáyàyà. So a ṣe dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, Engineer Ṣèyí Mákindé, Kọ́lọ́run má bà nǹkan ní wọn jẹ́. Wọ́n bá wa, wọ́n gbìyànjú fún wa. A dúpẹ́ lọ́wọ́ Alhaja Mọ̀súrà náà o, torí pé ọmọ abínibí Ọ̀yọ́ ni, ọmọ ọba sì tún ni wọ́n. So wọ́n ṣe gudugudu mi àti yàyà mẹ́fà pẹ̀lú ìrànlọ́wọ́ àtìlẹ́yìn ìjọba sí Ọ̀yọ́, torí pé ajíṣebí Ọ̀yọ́ láàárí Ọ̀yọ́ sì bá abẹ́lú kọ̀ọ̀kan. Alhaja Mọ̀súrà rí inú ròde, wọ́n rí Ọ̀yọ́ dáadáa, torí pé ibi tá a bí wọn sí ẹni ọmọọba náà sì tún ni wọ́n. So ẹni tí yóò sì bá wa gbé kò lè mọ̀ sí wa. So wọ́n àfọwọ́sowọ́pọ̀ àti gómìnà àti àwọn ni Ọlọ́run fi fún wọn ní tí àṣeyọrí tọ́lọ́run fún wọn. Ọlọ́run ń ba nǹkan ní wọn jẹ́ títí nínú nǹkan wa àti etí èmi, kọ́lọ́run má fọwọ́ bàjẹ́ kan, kọ́lọ́run máa tún lé wọn kó tọ̀dẹ̀ wọn náà ṣe. So gbé ayé wọn, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́ nígbẹ̀yìn ayé wọn, kọ́lọ́run má jẹ́ wọn di rádaràda. Àṣàdúrà fún wọn.
Ìbéèrè tó wá kẹ́yìn, bí Aláàfin ṣe ti jẹ lóyè, ǹjẹ́ Aláàfin tó fẹ́ jẹ yìí, ǹjẹ́ tó bá wọ ààfin tán, ṣé tíkẹ́ẹ̀tì náà ẹgbẹ́ tíkẹ́ẹ̀tì fẹ́ àbí tíkẹ́ẹ̀tì náà lẹ́sìn máa jẹ?
Èmi náà sì ní bí wọ́n bá ní bẹ́nìkan ò bá kú, ẹnìkan ò lè débẹ̀. So bẹ́nìkan bá kú, sẹ́wọ̀n pé nígbà tí Aláàfin gbéṣẹ́ lájọba mi. So ìdílé náà ní máa yànyàn pé máa lọ sí kéèsì pé wọ́n ṣàdédé yàn. Tí ẹnìkan bá gbéṣẹ́ nísìn nídìílé wọn náà, wọ́n sọ fún wa pé tó a nídìí ọmọ yìí o, wọ́n lọ mú wa nídìílé wọn náà ni. Ó nídìílé tí ì jẹ, kì í ṣe pé nǹkan máa mú yàn lásán temporary. So ní tí ìdílé tí wàá wà ṣe fáláàfin ni mo ṣe ó yẹ àgbàlagbà ni o. Ṣùgbọ́n nígbà tí àwọn àgbà fẹ́ẹ̀ tán náà lọ ka èmi ọmọ kékeré báyìí. So mo sì gbọ́dọ̀ tẹ́rí sí náà nígbà jẹ́ pé tí ìràn wá ṣe ni. Wọ́n sì pé máa lọ, ẹ̀rù ò ní bà mí, àwọn ọlọ́run mi ò dúró tì mí, àwọn aláyé ò dúró tì mí, bí mi náà sì máa lọ. So bí mo ṣe kéré bẹ́ẹ̀ náà, èmi náà dàgbà sí, èmi náà dàgbà. Ìrírí ayé tèmi náà bá rí lèmi náà fi máa sọ ọ̀rọ̀ fáwọn èèyàn. So bó ṣe rí ẹ̀sà lẹ́yìn.
My name is Dr. Paula Gomes. I'm the cultural ambassador to the Alaafin of Oyo. If we go back to the history, with respect to all the kings and to Yoruba land, Alaafin was the emperor, the empire of Oyo. So this is the most important crown from what I learned from history in Yoruba land. And 3 years without Alaafin was not easy in this palace and in Oyo and in Yoruba in general. So it's very, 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 very important. All the town is jubilating, all the town is very happy because finally we got another Alaafin. And we pray and we are sure that he's going to be a great king and that he's going to rule well. That is our prayer. When we are talking about the coronation ceremony, we are talking during the right times, that the traditional rites, or only the last event, because the last event is on the day, the 5th of April, is the day that the Alaafin is going to get the crown, the Alaafin crown. The Alaafin crown is in Koso, inside the main shrine of Shango, because the throne of Alaafin belongs to Shango. There is no Shango without Alaafin, and there is not Alaafin without Shango. So traditionally, what is going to give the power to the Alaafin is the crown that Megba Koso is the custodian of the Shango crown, that is going to crown him on the 5th. And when he comes out of the shrine in Koso with Shango crown, is done when he goes to the venue to celebrate with the state government. So during the period that is going to be in Ipebi and is going to do the traditional rites, so he's going to different places where he's going to do covenants to his ancestors, because to be an Alaafin, he will not have private life anymore. His life is going to be for the people.
To be there to rule the town, to rule Yoruba land. So he will do covenants in different places for his ancestors. And as well, the main places we have Ile Otuefa and Koso, by Magbakoso, where they belong to Shango Koso and where they will take parts as well of their traditional rites, which I cannot be go deep on it or specific on it. So, but what is important to leave that people will know that the throne of Alafin belongs to Shango, and Alafin is Shango, and Shango is Alafin. So the main traditional rites are going on Shango under Magbakoso and Otu Efa.
Ceremony.
Traditional rites will be doing, all this period. So, but on the 5, you will come out of Koso with the traditional crown of Shango. Do you understand?
Okay, thank you.
So, and the whole town will be waiting for him in Koso because that is the Vatican or the Mecca for Shango. Can you understand? If you want to go for Allah or for Muhammad, you go to Mecca. If you want to go for Jesus, you go to Vatican. If you want to go for Shango, is this sanctuary, this shrine in Koso, that is the Vatican of Shango for the world. Is the main place that where all the Alafins needed to be crowned with the crown of Shango that will come from generations to generations. It's not a new crown that they will do just for the ceremony. No. After the last Alafin have died, after 7 days, the Megba Koso, as the custodian of the crown from Shango, he come to the palace to be collect the crown of the last Alafin. And now will be given to the new Alafin. Look, that was my job during 17 years. When I came to see the last Kabiyesi, Atanda Olaiwola Adeyemi the First, I came here not with the intention to stay here, but I came here because Shango is celebrated in 42 countries in the world. And I did research in history. I've studied in Germany. I did research on Yoruba culture. So I've been coming here for 35 years in Yoruba land. Okay? And after I do research here, I go and do research in Brazil and Cuba. And Cuba and Brazil, they claim that Shango belongs to them. Do you understand? And they claim even if you go and enter the ancient Ile Ashes from them, the first Ile Ashes by the time of the enslaved people, you will see the crown of Shango in the middle of the Ile Ashe. There's nothing they cannot do without first to praise Shango. You will see when you go deep in the history, you will see the influence of the Oyo Empire.
In Cuba.
Hmm?
In Cuba. In Cuba.
Cuba, Brazil, Uruguay, Argentina, I will not say most of South America. You will see really the influence of the Oyo Empire through the enslaved people that were taken abroad, okay? So, and they claim that Shango belonged for them, that they want to claim to UNESCO that Shango belongs to them.
To them.
That is why I came to the Alaafin, Olaiwola, 17 years ago.
17.
17.
17. 1 and 7.
Yes, years ago. To tell him that, look, oh, if you don't preserve your heritage, tomorrow you are ruling a dead empire because nobody We know Oyo, Oyo Empire and Shango. And the Brazilian people are claiming Shango belongs to them. And you is the origin. Can anybody claim that Anabi Mohammed is from Yoruba land? You cannot claim because it's from Mecca. You cannot claim that Jesus is from Yoruba land. It's from Vatican, from Jerusalem. Everybody knows. But it's like Yoruba, but they are not interested about their own culture, about their own tradition, everything was going. So that is why I came to the king, to Alaafin, and he said I should stay and help him to preserve his heritage. So when we started working, Shango Festival was there because Shango is attached to the throne. Even though it was very small, the festival was there because it really has a meaning and is a tradition. It's not a carnival. It's not a new festival. It comes from Oyole. It's attached to the throne, the festival. So we start maintaining the tradition, not to change anything, and to give color to the festival. That youths like you will be proud of it, and it's for everybody. Do you understand? If you want Fuji, we put Fuji as well for you to the dance. But the tradition maintains. And that's what we did and what I did with Kabiyesi. And last year, no, 2023 in December, UNESCO declared Shango Festival and listed Shango Festival by UNESCO as World Heritage. You understand? So forever, forever, Shango will be a heritage of Nigeria, of Oyo, not from another country. Even though they love Shango and respect Shango too much outside. Do you understand?